Bí àwọn Mùsùlùmí òdodo ṣe ń tẹ̀síwájú nínú ààwẹ̀ ńláńlá náà nínú oṣù mímọ́ Ramadan, wọ́n ti rọ àwọn Mùsùlùmí òdodo láti máa gbé ìgbé ayé rere àti ìwà pẹ̀lẹ́ ní ìrántí pé gbogbo ẹ̀dá ni yóò tọ́ ikú wò. Olùkọ́ni nípa ẹ̀sìn Islam àti olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì Sheikh Uthman Sanu Shehu ló sọ̀rọ̀ àmọ̀ràn yìí níbi ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀ ní ìrántí olóògbé Ọba Síkírù Adétọ̀nà. Ìfẹ́olúwa Àṣàolú jábọ̀ ìròyìn pé ìdánilẹ́kọ̀ọ́ náà wáyé ní pápá ilé ẹ̀kọ́ gíga Ansarudeen ní Ìjẹ̀bú-Òde, tí ìdánilẹ́kọ̀ọ́ náà kó ìkówó fún kíkọ́ ilé ẹ̀kọ́ ìmọ̀ kéwú àti ìmọ̀ ẹ̀sìn Islam ní orúkọ olóògbé Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Lára àwọn tó péjú pésẹ̀ síbi ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀ ní àwọn Mùsùlùmí òdodo, àwọn ọmọ ẹgbẹ́ Ansarudeen àti àwọn adarí ìjọba ní ìrántí ọba àná Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tó padà sí ọ̀dọ̀ àwọn baba ńlá rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ "Kí ni ó kàn lẹ́yìn ikú?", Sheikh Uthman Sani Shehu rọ àwọn Mùsùlùmí pé kí wọ́n máa gbé ìgbé ayé tó dáa kí wọ́n sì máa hùwà rere sí ara wọn. Ó ṣàlàyé pé iṣẹ́ rere ni àṣesílẹ̀ tí yóò máa bá ènìyàn lọ lẹ́yìn tí ènìyàn bá papòdà.
Gbogbo ẹni ó bọ́ sàárè náà tó ṣe náà kọ́ ló fi sinmi.
Bá mi ọlọ́wọ́n jẹ́ mi yín ó gùn.
Àmín, àmín.
Ẹlòmíì kú, ó ti kú tán lọ sàgbákò sàárè.
La ilaha illallah.
Ọlọ́ọ̀kan sẹ́ni.
Ọba wù ọkùn sinmi sàárè.
Káì.
Nísìmí ó dé.
Bẹ́ẹ̀.
Kásá.
Ẹni ó kú ẹ̀ńtọ́ kàn fún ìrìn àjò méjì.
Naam.
Alákọ̀ọ́kọ́ níbi tí ń lọ Alikiyama gẹ́gẹ́.
Ẹni. Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kejì, ohun tí wọ́n ṣe láyé wọ́n máa gba kọmíṣàn rẹ̀.
Allah, ẹni ọba ṣe dáadáa yọ gbà, ẹni ọba ṣe kan yòókù náà yọ gbà.
Bẹ́ẹ̀ni. Ẹja fi ikú tá à ń kú, ẹja fi wé rìtámẹ́ǹtì.
Àwọn olóyè ẹ̀sìn Islam bíi Ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf àti alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde Ọ̀nàrẹ́bù Dáre Alebiosu sọ pé ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan ọdún kọ̀ọ̀kan jẹ́ àkókò fún ìrònújinlẹ̀ àti àfọ̀mọ́ ẹ̀mí.
Lẹ́yìn ikú, kí ló kù? Lẹ́yìn ikú, sáré ni. Tabadèdè nu sáré yẹn, àwọn màlẹ́kà máa bèrè lọ́wọ́ wa pé kí ló ṣe nígbà tó wà láyé? Ọlọ́run ló bá ṣiṣẹ́, Ọlọ́run ló bá sọ̀rọ̀. Gbogbo èèyàn, àwọn nǹkan tó bá dẹ̀ fi sílẹ̀ ńgbà yẹn ni Ọlọ́run máa fi jẹ́ ojú ẹ̀ dẹ́ gbogbo iṣẹ́ tó ṣe ni Ọlọ́run máa wò.
Olùgbàlejò ìdánilẹ́kọ̀ọ́ náà, Shehu Imam Hussein Ọ̀rẹ́dípẹ̀, tún tẹnumọ́ pàtàkì ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan yìí nínú ìmúgbòòrò ìmọ̀ ẹ̀sìn àti gbígbé ìgbé ayé rere.
Kí ló kàn lẹ́yìn ikú? Ó ti sọ fún wa ní ṣókí pé kò sí ohun tó kàn ju ohun téèyàn bá gbáyé ṣe níṣẹ́ mi. Lápèjúwe nísìn, ẹ wò lẹ́yìn ikú bàbá, ẹ wo ohun tó kàn. Kí ló kàn yìí? Dáadáa ni fẹ́ni tó bá ṣe dáadáa. Ṣùgbọ́n ẹni tí ò bá ṣe dáadáa, tó bá jẹ́ àìdáa ṣe, àìdáa ló kàn lẹ́yìn ikú tiẹ̀.
Gbogbo wa wá ṣùrù mọ́ mísọ́nà wa torí pé ó jẹ́ èèyàn dáadáa sí wa. Àrí àléébù ẹ̀ kankan. Kọ́lọ́n kó bá wa dúró tì í. Ilé kéwú náà, kọ́lọ́n jẹ́ kó gbòòrò, kó di ńlá. Ọlọ́run kó bá wa sọ́ di ńlá gẹ́gẹ́ bí àníyàn ẹ̀ àtàníyàn wa sí ọlá ìyá Ànábì Muhammad.
Lára àwọn tó tún wáyé níbi ètò náà ni àkójọpọ̀ owó ìrànlọ́wọ́ fún kíkọ́ ilé ẹ̀kọ́ ìmọ̀ kéwú àti ìmọ̀ ẹ̀sìn Islam ní orúkọ olóògbé Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Kókọ́bí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.